Ẹ kú déédéé wòyí o. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Èèyàn kan ló tiẹ̀ pè mí láìpẹ́ yìí. Àwa ń sọ̀rọ̀ èèyàn kan tí kì í bá sọ̀rọ̀ mọ́, tó wá ń sọ̀rọ̀ onítọ̀hún yẹn bí ó ṣe dá. Mi ì jẹ́ kó parí ọ̀rọ̀ yẹn, mo wá sọ fún pé for this time in my life, I don't want to have malicious talk with anybody. Kò sẹ́ni tó ń gossip o, ẹ má ṣì mí gbọ́ o. But gossip tí mo fẹ́ gossip kì í ṣe gossip tó yẹ pé ó wà malicious or it's not factual, or torí pé èmi pẹ̀lú ẹ̀ ń sọ̀rọ̀, mo fẹ́ máa gossip ẹni tó kì í bá sọ̀rọ̀ pẹ̀lú mi. No, I don't want to do that anymore, because ìjọ́ tèmi pẹ̀lú ẹ̀ náà ò bá sọ̀rọ̀, wá lọ sọ̀rọ̀ tèmi náà fẹ́ lómi. Nǹkan tí mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ nìyẹn. Ẹ má yẹ kí àwọn èèyàn máa pè wá kó máa sọ̀rọ̀ èèyàn kan tí wọ́n bá jà láì dáa fún wa. And àwa náà ká má ṣe bẹ́ẹ̀ torí pé abálágbájá jà, ká máa sọ̀rọ̀ ẹ̀ láì dáa. Sometimes people, when you gossip to them, inú wọn máa dùn. Wọ́n ti gbàgbé pé ẹni tó wá gossip nípa èèyàn kan fún ẹ, ó máa gossip nípa àwọ̀ náà fún ẹlòmíì. A máa wà carried away. Then some of us too, kò sí nǹkan tó kàn wá pẹ̀lú ìjà oníjà, torí wọ́n sọ̀rọ̀ wọn láì dáa, àwa náà àwa rí wọn, a ní fẹ́ bá wọn sọ̀rọ̀, which is not good. It's not good at all, because ìgbà míì ẹ̀ṣẹ̀ ni kéèyàn máa sọ̀rọ̀ yàn láì dáa, ẹ̀ṣẹ̀ ni. Fi wọ́n sílẹ̀, tó bá ṣẹ̀, fi wọ́n sílẹ̀. Kò sí pé kéèyàn má jà láyé yìí, àwọn àtẹnu pàápàá wọn ń jà. But tó bá fẹ́ báyàn ṣe mọ́, just leave them alone. Má ṣèbàjẹ́ sí wọn, má collaborate pẹ̀lú àwọn kan láti bà àwọn jẹ́, máa borúkọ wọn jẹ́, because wọn ò sí ń bẹ̀ láti defend ara wọn. Àwọn tójú bá kojú ẹnu á rí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ ńgbà mí. Àwọn míì tó máa ń báyàn jẹ́, tó bá rí yàn, most of them ló máa rẹ́rìn sí ẹ. Ìbàjẹ́ ènìyàn kò dáṣẹ́ Olúwa dúró. But don't be the type of person that will encourage gossip, especially if you are in your 50s. I will say that age, and your 60s and above. A ti dàgbà, à ń ṣọmọdé mọ́. We don't need to be petty about anything. Just be factual, be truthful, and leave everything to God. Because for me now, I don't care whatever you want to say about me. I know who I am. I don't care. Kò bá purọ́ mọ́ mi, kó tún lọ fabricate nǹkan míì, ìwọ ló ní ìṣòro ayé ẹ. And I'm not going to do that for anybody, torí mi bẹ́ sọ̀rọ̀ mọ́ ń sìn kọ́ béèrè ra kí wọ́n máa bẹ̀ jẹ́. There are some people to this day, I don't talk to them, but I don't have any ill feelings with them. I pray for them. Tó bá ní wọ́n ṣe báyìí, nǹkan tí wọ́n bá ṣe, mo ní wọ́n lè ṣe. Nǹkan tó ní ṣe, mi sọ pé wọ́n ṣe, because wọ́n ṣe bẹ́ẹ̀ lójú mi rí nígbà tá à ń ṣeré. Don't be like that. Don't throw anybody under the bus. Don't blow anybody's candle out because you want yours to shine. Má fẹnu bà tọmọlàkejì ẹ jẹ́, ẹ̀ṣẹ̀ ni. Then ẹ̀yin tó jẹ́ pé ẹ máa rí èèyàn, ẹ bó onítọ̀hún jà, torí wọ́n ti rojú onítọ̀hún fún yín, ẹ á máa ṣe kọ́ńdúkọ́ńdú. Pàṣán tó fi nà ìyáálé ni wọ́n hang ẹ̀ sórí àjà ní fún yàwó, because téèyàn bá ń ba ẹni tí ó ń bá ṣeré tẹ́lẹ̀, bóyá wọ́n jọ ń bà á jẹ́ fún yín, ó yẹ kọ́pọlọ yín sọ fún yín pé they've been friends for a long time or for a short period of time. Nígbà tí wọ́n ń ṣeré yẹn, onítọ̀hún yẹn ò sọ̀rọ̀ ẹ̀ láì dáa fún yín. So why now tó wá ń sọ̀rọ̀ ẹ̀ láì dáa fún yín? Ẹni tó bá ní làákàyè á ro àròjinlẹ̀. Ẹ má gbẹ́rù ẹlẹ́rù rù, ẹ fà tí ń sọ́wọ́. Ẹ mọ ibi tó olóore yín ti ń bọ̀. Ẹlòmíì, olóore ẹ̀ lẹ́nu ẹni tó bàjẹ́ fún lolóore ẹ̀ wà. Òun náà máa ṣe gbọ́nkú gbọ́nkú ọ̀rọ̀ tó kàn lọ́pá, tó kàn lẹ́sẹ̀, á rí wọn, kò ní kí wọn. Ọ̀rọ̀ tó sọ fún òun náà tún máa lọ gbé sọ fẹ́lòmíì. Kò sẹ́ni tó wà láyé yìí tó ní skeleton in the cupboard. Ó kàn jura wọn lọ ni. But má ṣòfófó èèyàn. When somebody tells you their secret, torí pé ẹ̀sìn mọ́, má máa sọ fún aráyé tó bá fẹ́ kọ́ lọ́run tó àṣírí ìwọ náà.
Ẹ ká ṣe dáadáa síra wa. Oníláárí kò sẹ́ni tó mọ̀la. Just do good. Tó bá ń bẹ ṣeré, tẹ bá jà, bóyá wọ́n ṣe ẹ̀ ní, leave them to God. Ọlọ́run ló ń gbèjà ẹ̀dá, a lè gbèjà ara wa. Ọlọ́run má mú gbogbo wa o. I'm not saying I'm perfect o, but nǹkan tí máa fi ẹnu mi bá tọmọlàkejì mi jẹ́, I'm not going to do it, because àwọn ọmọ olúwa ẹbí sílẹ̀ sí. Àdúrà ni là ń gbà pé káwọn ọmọ wa ṣe dáadáa. A lè máa dẹ́ṣẹ̀ kún ẹ̀ṣẹ̀, ká máa sọ pé kí orí ọ̀fẹ́ kó pọ̀ sí i. Ọlọ́run ní mú gbogbo wa, kò ní fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa. But tí wọ́n bá dàgbà, ó máa ń danú ni. Don't be a follower, be a leader. Ẹlòmíì wọn ò ní backbone, wọ́n máa tiẹ̀ ṣiṣẹ́ ni, máa jó lọ, mò ń wọ ẹ̀yìn ẹ̀. Tó bá máa wọ ẹ̀yìn ẹ̀, ò ní rẹ́ anybody. Má yẹ kéèyàn jẹ́ kó gbẹ̀ṣẹ̀. Ẹni tó ṣẹ̀ tó rò ẹ́, má mú lọ́tàá, má mú lọ́tàá, because that shows you are a man of yourself, you are a woman of yourself. Má yẹ káwọn èèyàn máa tì ẹ́ ṣiṣẹ́. Don't be gullible. Jókòó kó rò pé nǹkan tí mò ń ṣe yìí, what's the consequence? Ilé ayé nìyẹn, ọgbọ́n. Bí wọ́n bá ṣe ń dàgbà ni wọ́n máa lo làákàyè fún nǹkan. Èèyàn ò lè wá bá mi ń sìn kó máa bàyàn jẹ́, kí wá róní tọ̀hún yẹn, kí wá wú sí, kí má fẹ́ kí. I've never done it. Mo lè wà in reservation pé kí n wò ṣé tòótọ́ ló ń sọ àbí ló ń sọ, but mi ní mú yẹn lọ́tà. Wọ́n á sọ pé mo rí mi kí. Kí ló kàn mí pẹ̀lú ọ̀rọ̀ yín? Pàṣán tá fi nà ìyá ilé ni mo ti sọ síwájú, wọ́n hàn gẹ̀dẹ̀ ìyàwó ni. Mi ń jẹ́ kí èèyàn kan jẹ́ kí n gbẹ̀ṣẹ̀. Ọlọ́run má mú gbogbo wa o. A sì ń gbàdúrà kí ìgbésí ayé wa dáa, kí ìgbésí ayé àwọn ọmọ wa dáa. A tún máa mú ọ̀rọ̀ lọ́rọ̀, a tún gbèrò, a wá fa tiwa sọ́wọ́. It's not worth it. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ. Peace out. Ire o.